Káàbọ̀ sí ìjókòó yìí. Ẹ ṣe ṣéwù ní jàmá. Ẹ tún ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí. Ẹ tún ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí. Ẹ fi lé pé wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. À ń kí bàbá wa àgbà, ìmáàmù àgbà, ìmáàmù Fúlàní fún gbogbo Kwara State and its entourage lápapọ̀ wípé wọ́n káàbọ̀ síjókòó yìí. Olúwa kọjọ jàre lẹ́nu bàbá wa Mufti Sufiyin, bàbá wa Professor Ara, bàbá wa àgbà Maulana Sheikh Abdulrahman Mayaki, bàbá wa àgbà bàbá wa Abansawi ní Pàkátà oníwòrìdì, àti gbogbo àwọn àìmọ̀ Tìjàniyún. Wọ́n ní ká máa pẹ́ kí bàbá wọn máa wọlé, kó wọ́n máa rọra, kí ẹnìkan ká má bàbá lọ́wọ́. Ẹ fún wọn láàyè kí wọ́n lọ eré ìjókòó wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ lọ́kọ̀ọ́ ṣe ṣéwù, ẹ tún ṣe ṣéwù. Ẹ lọ́kọ̀ọ́ ẹ bìlà fún wọn lójú ọ̀nà, ẹ bìlà fún wọn lójú ẹni wọn ráyè kọjá kí wọ́n lọ jókòó lẹ̀. Ẹ lọ́kọ̀ọ́ kẹ́ni kankan wọ́n bọ̀ wọ́n lọ́wọ́ o. Ẹ jẹ́ wọn lọ jókòó kí ètò náà kó lè máa lọ. Ẹ dákun.
Bàbá wa OON, bàbá wa Imamul Ahimma fi imaratil.
سماحة الشيخ الإمام الأكبر أدام الله حياته وسهل الأئمة.
شفي الإمام، شفي الإمام، فلا الإمام يخور أبدا ولا شمس البشير تفور. شفي الإمام، فلا الإمام يخور أبدا ولا شمس البصير تغور. أيخور من نفع البرية علمه؟ كلا، فإن من الجميع بشير. ما لي سمعت، ما لي سمعت إلى الغمام لشهقة، ويد البشير على الآيات بهور. دامت سعودك، دامت سعودك يا بشير، إنما سيد الأنام وسينوا ببدور. يا ربي، يا ربي، يا ربي، شفي البشير، شفي الإمام، فلا الإمام يخور أبدا ولا شمس البصير تغور. شفي الإمام، دامت سعودك يا إمام، وإنما سيد الأنام وسينو ببدور. يا ربي، يا ربي، لا سقط اللواء لواهنا يوما، فإن لنا اللواء بشير أطراش إن جرت يا لجمالنا كلا يرد إلى العقود شرور. يا رب عافية وطول سلامة، عاش الإمام لنا وعسى الإير. فنعم، فنعم إلى عدد السنين إمامنا، كل بمثلك يا بشير فخور. والحق كدير في كل دار تستدعو قبور ويح القبور مدت بمثلك إنما في كورهن سلسبيل نور كيف الغروب وأنت شمس الدين لا تلك الشموس الغائرات البور كيف الخفاء وكان سعيك رونك تعلو به وإن هيت دور يا شواك يدي فراق ليتنا رغم الفراق نراك فينا تهور فنعم من القبر المنور سرمدا وسقاك من نوم الإله بهور. والسلام عليكم ورحمة الله وبركاته.
Ọ ẹgbẹ́ Ọlọ́run tóbi. Àbáwá Bàráwí ńlọ́wọ́jọ́ bá Imam Fúlàní láti lọ gba àdúrà.
Afáwa Barawi.
Àfáwa Bàráwí, àwọn bàbá wa mọ́mú àgbà, wọ́n ní àfáwa Bàráwí.
Ayatun min ayatillah.
Wọ́n ní bàbá ní àmì ní nínú àwọn àmì Ọlọ́run.
Allati akrama Allah subhanahu wa ta'ala.
Èyí tọ́lọ́ ọmọ ọmọ tó fi sàpọ́nlé, tó fi sẹ̀sọ́, tó fi ṣe yìí.
Sheikhina.
Fún bàbá wa Alimiskinu Billah.
As'alullah subhanahu wa ta'ala.
Bàbá wa mọ́mú àgbà, wọ́n làwọn fa àlùbáríkà àsìkò yìí àti gbogbo jẹ̀mọ́ àwọn fọlá yín béèrè lọ́dọ̀ Ọlọ́run.
An yukrimahu.
Wọ́n ní bàbá wa àfa wa Albarawi, gbogbo bí ẹ bá ń dé láyé, wọ́n ní yìí lẹ́mọ̀ bá pàdé látọ̀dọ̀ Ọlọ́run.
Kama akrama Allah subhanahu wa ta'ala bani Adama.
Bọ́lọ̀ ń ṣe màmá tó ṣàpọ́nlé fún gbogbo, tó ṣàpọ́nlé fún gbogbo ọmọ anabi Adam.
Alayhimu salawatullah.
Gbogbo tí ń jẹ́ kí Ọlọ́run àtànú Ọlọ́run kó máa bá gbogbo wọn.
Laqad karramna bani Adama.
Ṣé bọ́lọ̀ náà lọ sọ nínú ọ̀rọ̀ ara rẹ̀ wípé ní fúnra rẹ̀ mi Ọlọ́run mo wò sùnsùn, mo ṣàánú àwọn ọmọ anabi Adam.
Hamalnahum fil barri wal bahri.
Èmi mo gbé wọn níyì ní búdò ni lókè pẹ̀ ni, èmi mo ra yìí fún wọn, èmi mo ta yìí fún wọn, èmi mo bù wọn níyì.
Warazaqnahum minat tayyibati.
Gbogbo tí ń jẹ́ràn yìí, gbogbo tí ń jẹ́ nǹkan àpọ́nlé, gbogbo tó dùn tó dùn, mo wá fi ṣàpọ́nlé, mo fi ṣe yìí fún gbogbo àwọn anabi Adam.
Faddalnahum bikathiri ala.
Naam.
Faddalnahum.
Ọlọ́run wa ní èmi mo dá màláíkà, mo dá àlìjẹ̀nú, mo dá àwọn kan míì tẹ́ rí, gbogbo tí mo wá dá lápapọ̀, mo wá mú ọmọ ànábì Ádámù, mo ní tí yín ní ọ̀dà ju gbogbo tí wọ́n lọ.
Zida karamatuka, zida.
Bàbá ní àpọ́nlé yín, iyì tẹ́ rí lónìí, iyì ọmọ lékún sí i ni o.
Zida karamatuka.
Wọ́n ní àpọ́nlé yín, ìbùkún yín, iyì yín yọmọ lọ́wájú sí i ni.
Zida karamatuka.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, òkè òkè báyìí ni ìràwọ̀ ń gbé, òkè ni òkè lòṣùpá ń gbé, òkè lòrùn ń gbé, ẹ̀ ní wọlé ẹ̀ mọ̀ lùkì sí ni.
Wa karamati shaykhi.
Wọ́n ní ọlá àlùbáríkà bàbá wa miskin billahi, bí wọ́n ti ní yìí náà làwọn ọmọ ọba rẹ̀ wọn ní padà sẹ́yìn.
Fatiha.
Bàbá ní gbogbo ẹni tí ń kírun, àwọn béèrè lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ bá ké Fatiha yìí, wọ́n ní ẹ tẹ́wọ́ Suratul Fatiha yìí ọ̀kẹ́kẹ́ sì yanu jákè dáadáa. Bismillahir Rahman Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
الرحيم.
Àmín.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ìdùnnú tí ń bẹ lára gbogbo ẹni tí ń jẹ́ Ìlọrin lọ́jọ́ òní, ìdùnnú náà lẹ́gbẹ́ pẹ̀lú fífojú kan bàbá wa ìmáàmù àgbà lónìí. Gbogbo tí ń bá ń jẹ́ àkíkà ọmọ ọkọ Ìlọrin, ha, inú rẹ gbọ́dọ̀ dùn. Tínú rẹ bá dùn, bá ń sọ pé bisimilahi Rahman rahim, wallahu a'lamu bí a'daikum.
Gbogbo wa fi ara balẹ̀ níbi tí kálukú wa bá wà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
من الله العزيز العليم غافر الذنب وقابل التوب الشديد العقاب ذي الطول لا إله إلا هو وإليه المصير.
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
Allah.
حتى
عليكم.
سلام عليكم طبتم فادخلوها خالدين. صدق الله العظيم.
Ẹ dákun, ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta kájọ́ ló kẹjù báyìí lọ. Gbogbo wa Ọlọ́run ṣàánú wa, yóò sì gbàdúrà wa. Àmín summa àmín.
Naam. Astazil.
Àwọn bàbá wa mùkádàmù àgbà wọn làwọn ń gba ìyọ̀ǹda lọ́wọ́ bàbá wa ìmáàmù àgbà nílọrin, wọ́n ní sẹ́ yọ̀ǹda. Bàbá ní Ọlọ́run ọjọ́ rọrùn.
Naam. Sururun la yu'adiluhu sururu. Àbá the stopper ó ti tó bá ọ̀nà ó ti tó sáà ní sùúrù Alukurani fẹ́ sọ̀rọ̀.
Wọ́n ní a ṣe sùúrù.
Tọ́ ẹ dákun tó rọ Ọlọ́run. Agbáde.
Bàbá wa gbẹ́dẹ̀ wọn àfẹ́ máa wojú yín.
Àfọ àwọn ọlọ́rọ̀.
Àrọ́wọ́ àti àgbà ní Gàmbàrí nù ni.
Ìṣẹ́jú tá a lò ń bi kíní yìí ò ní pọ̀. Àmọ́ kọ́dà àfọ àwa àjára síwọ̀n náà ọ̀yọ̀dá mo jẹ́rìí ẹ̀. Ẹni tí ò ní, ẹni tí ò bá náwó nù yín nísìn, á rí pé òní ọ̀fẹ́ kí ọyẹ ẹ̀ náwó kárí.
Ẹni bá yọ̀ǹda.
Ẹni bá yọ̀ǹda kọ́ náwó kárí.
Gbogbo kálukú lọ náwó. Kọ́ Abu wídọ̀ àwọn náà náwó.
Ẹ dákun.
Bàbá wa ìmáàmù lọ́tẹ̀ẹ́ àwọn náà náwó.
Alihamudulilayi. Gbogbo àwọn àfáà wa tí wọ́n jókòó, àfáà ní gbogbo wọn. Ẹ náwó kọ́ ẹlẹ́yọ̀dá.
Alatif International.
Alihamudulilayi.
And others.
Ní ìjókòó yìí, ṣe rí ọmọ tó ṣe ìsáwò fún bàbá wa.
Barawi alimiskinu billah.
Ọmọ náà ọdẹ kejì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ntí kálukú máa sọ lóde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì tẹ̀síbíù rẹ̀ ti ń fà owó táwọn ń kó sáwọn iwájú ìmáàmù ní ń kà.
Ntí ń fi tiẹ̀ ṣe nu.
Ntí ń fi tiẹ̀ ṣe nu.
Ẹ wá ṣe bí ń ṣe subhana láàyè ni.
Bọ́lá ó sì ti sáyé nu. Owó ọmọ gba wájú àwọn gbé wájú àwọn kan yóò sì máa gbẹ̀yìn àwọn kan kọjá. Àwa kí bàbá wa tó dúpẹ́ fọlọ́hún. La ilaha.
Ayaman bayna sumurati imamun.
Láàrin Fúlàní
àti hẹ̀.
Àti hùn.
Àti hùn.
Àti hùn hùn hùn.
Ayaman bayna sumurati imamun.
Máa ké jálẹ̀ mínihùn iléhìn.
Minhu ilayhi wa fihi minhum bihimi. Ayaman.
Ọlọ́run ló wé yín ráwà ní.
Bayna sumurati imamun.
Kò ṣe túfẹ́ nìkan.
Habibul qawmi.
Ọlọ́run ah subhanallah.
Ta ni ọ̀fẹ́ yín nísìnyí?
Bẹ́ẹ̀ lómi bá ṣe àṣẹ ìdíyẹn bá pè tọ́ bá ní. A'udhu billahi minash shaitani rajim. Ara yóò sì ṣe gírì.
Ayaman bayna sumurati imamun.
Sawtun malih. Ohun ni tọ́lọ̀ ń kóyọ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ jẹ kọ̀lá, ó ti kóyọ̀ sí. Bẹ́ẹ̀ jorógbó, ó ti fi yọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ gbogbo tẹ̀ ń bá ń jẹ, ó ti fi yọ̀ síbẹ̀.
Àyàmọ́ bẹ̀rẹ̀ sùmúràtì ìmáàmù.
Ọlọ́run wa ní ẹ̀jẹ̀ ládùúrú gbogbo agbó Fúlàní bí wọ́n ti pọ̀ tó láyé, Ọlọ́run wa yọ ẹ̀yin ní ìmáàmù bẹ̀.
Habibu likaumi.
Àwa gbogbo àwa tá a jẹ́ bẹ́rì ìbérí, a fẹ́ràn yín.
Nasiratu kalamu.
Ẹ mẹ̀sùnà ò fẹ́ kí n gbádùn ọ̀rọ̀ mi.
Àyàmọ́ sùmúràtì ìmáàmù. Habibu likaumi. Nasiratu kalamu. Habibu likaumi nasiratu kalamu.
Ìwọ náà bẹ lọ́hùn, bàbá wa ìmáàmù, ẹ̀rí dọ́là ní orúkọ mi ná mi.
Foreign money.
Àá kéwú débi kí wọ́n máa fún ọ lówó ni, má kéwú débi kí wọ́n máa pé o tó dé.
Àwọn ọmọ ìbẹ̀rẹ̀ iná súnmọ́tì ìmáàmù.
Lẹ́yìn ìgbà tẹ́ jẹ́ ìmáàmù ní àgbà tán nínú ìlú yìí,
Habibu likaumi.
Ọlọ́run wá sọ ìfẹ́ yìí sí gbogbo ọmọ Ádámà lẹ́nu.
Nasiratu kalamu.
Kéèyàn máa wò yín báyìí, ọ̀rọ̀ ó sì máa sọra rẹ̀ nítorí eléyìí.
Anta alladhi kọ̀rìtọ́sítà lamma ahasalu.
Èmi kọ́, èyí ń kọ́. Antali ìmáàmù lẹ́zí.
Anta al-imamu alladhi.
Wọ̀rísà nàbí ya Muhammada.
Warisa nabiyya Muhammadan.
Dúnàlẹ̀ akọ́rìbì.
Dúnà li aqaribi.
Sẹ́wìlẹ̀ arhami.
Wasawil arhami.
Jẹ́ ìmáàmù lọ́dọ̀ wa kọ́ lélẹ́yìí, Ọlọ́run ló fi jẹ ìmáàmù.
Wasabbata Allahu.
Ọlọ́run ló lè fi ọ̀rọ̀ yín Ọlọ́run ló fọ̀rọ̀ yín lọ́lẹ̀ ńlù yìí.
Ma a'taka min ni'ami.
Gbogbo ìdára tọ́lọ́ ṣe fún yín, Ọlọ́run lọ́mọ yẹ̀yìn náà mọ̀ ọ́n. Inú wa, inú dẹ̀ra yín la wà.
Sabbata Allahu.
Ọlọ́run kọ́ wa fi gbogbo ẹ̀rín lẹ̀.
Ma a'taka min ni'ami.
Tẹ̀síbíta.
Tasbita Musa wa nasira misila ma nusira.
Bọ́lá tí Ànábì Mùsá ṣe láyé tí ó fẹ́ rẹ̀.
Inú ànábì.
Àdúrà dé bárájẹ tí
Tó lálàáfíà tí ó rẹ̀.
Ọlọ́run sì gbà á.
Kọ̀rẹ́ ànábì wa Musa.
Àwò bọ́ bá fẹ́ dààmú èèyàn dé, kọ́ dààmú èèyàn. Ọ̀rẹ́ Musa ni. Bí ọba ṣe pọ́ tọ́, bí ọba ṣe pọ́ tọ́ àwọn èèyàn, ìbọn tọ́ èèyàn ni.
Tẹ̀síbíta Musa. Làkọ́lẹ̀kí náà min safari náà hásá nasaba.
Nǹkan kan ò torí ọ̀rọ̀ wa, ẹ mọ̀, ẹ̀yin náà ti mọ̀, ẹ rí tó fà.
Ọ̀tọ̀ yẹn ni.
Ọ̀tọ̀ yẹn ni bàbá, ọ̀tọ̀ yẹn ni ní apá bẹ̀lẹ́àmù fi kà. Èèyàn mẹ́ta ń bẹ tọ́lọ́ bá ní kéèyàn ṣẹ́gun ọ̀kan, bọ́ bá ti ṣẹ́gun ọ̀kan nù, ọ̀ṣẹ́gun ayé.
Musa wá ṣẹ́gun gbogbo wọn.
Ọlọ́run wá ní kí Musa ṣẹ́gun àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀ṣẹ́gun Fìríwó náà.
Àkọ́kọ́ nu ọlá.
Ọ̀la.
Ó ṣẹ́gun rẹ̀.
Gbogbo bọ́ bá ti máa ṣe ò lè ṣẹ́gun aláàbí wọ́n bá ń wò.
Musa ṣẹ́gun ọlá.
Musa ṣẹ́gun ọlá, ọ̀ṣẹ́gun Kárúnà olówó.
Ó ṣẹ́gun olówó.
Bẹ́ẹ̀ yẹn bá la olówó mọ́lẹ̀, ẹ̀gbọ́n tí Haruna wí, ó ní ọ̀rọ̀ tó lówó bá sọ tì, ilẹ̀ ní ọmọ ẹgbẹ́ olówó.
Musa ṣẹ́gun ẹ̀.
Ọ̀ṣẹ́gun ẹ̀.
Ó di méjì. Al-alim.
Ọ̀ṣẹ́gun àfà àbí ọ̀ṣẹ́gun bẹ̀lẹ́àmù, gbogbo ẹ̀ lọ́wọ́ jẹ́ ṣẹ́gun.
Àmín.
Ẹbẹ yẹn ò ti mọ̀ ọ́nà, gbogbo ẹni ọba mọ̀ pé nítorí Ọlọ́run là ń fi ṣe nǹkan yìí, kọ́ba wa kílì yìí la fi ẹyọ kan náà ní ẹ kí gbogbo wa yìí kọ́lọ́run ó bínú sí ọlẹ́ni tí ń fẹ́ láàrin wa yìí tó pọ̀, ẹ bá wa kí nítorí Ọlọ́run, ẹ̀yẹn máa sámi.
بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
Wọ́n ti gba dọ́là ti pẹ́, ọwọ́ tí wọ́n sábà tó, a máa ń gba 1,000, à ń gba 2,000.
Dèdè owó Ìlọrin nu.
Èdè owó Ìlọrin ni ó sì lálùbáríkà. Àwọn tẹ́sẹ̀ ń fún wa náà wọ́n jókòó yìí. Èyí tí olókọ̀ mi wá sí yìí.
Al-miskinu billah.
Èmi ò ní ṣe àdúrà rẹ lójú èèyàn, mi ò ní ṣe é lójú èèyàn, ó ṣòro ṣe ilá Suleimana.
Isi kọ́lálì ilà
Kọ́nfìlì bẹ̀rẹ̀ yẹ ti fa.
Kún fil bariyati fa dùdú ànínáfàdí.
Irọ́ lọ́pọ̀ lásìkò Sùlẹ́mánà lọ́lọ́run fi wá gbé wáyé pé wá pa náà rọ́. Ọlọ́run ọjọ́ ọmọ rí náà rọ́ pa. Bó ti mọ náà nù. Bàbá wa imam. Ẹ ní ìjókòó yìí, ìjókòó àwọn ẹni Ọlọ́run ni.
Wàláhì.
Sẹ́ẹ̀rí bàbá tó lọ yìí, bàbá mi lèmi máa pè wọ́n.
Ẹni tí máa ń jókòó wọn.
Bàbá wa imam, ẹ̀yin náà.
Àlífà wa bàbá wa gbógi. Wọ́n ní orúkọ kan tó rùn dáa. Orúkọ ẹran tó rùn dáadáa. Tó rùn tó tẹ̀lẹ̀. Wọ́n ní yóò mọ bá àbá àmúká. Ẹ máa bá wí.
Wọ́n bá ń bẹ́ẹ̀ lé bàbá Adábọ̀rọ̀ nù.
Tó ẹ.
Tí bá ń bẹ́ẹ̀ lé bàbá Adábọ̀rọ̀.
Ẹ̀bílẹ̀.
Wọ́n ní orúkọ ẹran kan tó rò dáadáa. Wọ́n ní bí wọ́n bá so mọ́lẹ̀ bàbá àgbàdá ń bọ̀rọ̀ nù. Wọ́n ní táàsì máa gbóòórùn rẹ̀ nílé bàbá ìmáàmù àgbà. Wọ́n láwọn fi so igi àdúrà tí bàbá àgbàdá ń bọ̀rọ̀ nù tí wọ́n sọ bàbá ìmáàmù àgbà. Wọ́n ní lórúkọ bàbá wa àgbà, bàbá wa Sẹ́wù Sàkárì Yahu Agbógi. Hayyakumullah.
Orúkọ tí ń rùn. Tọ̀.
Ẹ ò yóò ẹ dákun tó rọ Ọlọ́run.
Àgbẹ̀wò tóbi dáadáa.
Ó fi hàn pé ahlan wa sahlan ya Muqaddam Abdulrahman Atijaniya.
Bàbá wa gbógi ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sàn olóore.
Ẹ bàbá wa ìmọ̀.
Yóò sì kẹ́ bàbá lọ.
Wọ́n ní ẹ máa gbóòórùn rẹ̀, èmi náà sì máa gbóòórùn rẹ̀, which means pé tí mo bá jẹ́, tí mo bá wá kí ẹ sì gbóòórùn rẹ̀ lára. Bàbá ẹ ṣeun. Ṣe rí èmi ṣe Yorùbá àmọ́ Ọlọ́run ní kí n máa sọ díẹ̀díẹ̀. Salasatu Sakariya.
Salasatu Sakariya.
Ilẹ̀ kí tàbí wáhìdì.
Ilẹ̀ kí tàbí wáhìdì.
Gbogbo ojú ọ̀nà làáfà gbé wa kó.
Alhamdulillah.
Bọ́ba ti mọ náà láà máa rí lò. Bọ́ba ti mọ. Bóyá ti kọ́ wa mọ́. Sàká mẹ́ta téèyàn bá pàdé wọn. Lẹ́kì ta sòrò rà. Sàká gbógi.
Èní.
SK Dan Alhaji.
Ó di méjì.
Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ládùúgbò wa lọ́wọ́ Sàká Àmọ̀dá
Kẹ́nìkì.
Bọ́lá ọba ti ní ọ̀pàdé ẹnìkan nù wọn, wọ́n lè la ilẹ̀ àmọ̀dá. Ẹ dákun tó rọ Ọlọ́run, ẹni tó lọ bọ́ọ̀rùn tí ń dùn fún ẹni yìí lọ́rùn lẹ́rí tá à ń ṣe.
Allah.
Náà ẹni ọba níbo ti la ilaha illallah tiẹ̀ ti tán.
Kọ́lá akimu mínàlì ukamai.
Pòfẹ́sọ̀ tọ́lọ́ torí bẹ́ẹ̀ tírí àwọn Senegal tíra àwọn ń bẹ lọ́dọ̀ èmi púpọ̀. Ẹ̀yin náà sì máa kàn bí òkè súnà alẹ́ ìdíkà mùsùlùmí.
Aminu.
Òun ní sẹ́ Ibrahim ni. Bá bá fẹ́ hàn tú èmi ni wọ́n wá bẹ́ hàn tí wọ́n gbé ọwọ́ mi lọ ọ̀dọ̀ bàbá lọ́hùn. Ọwọ́ níyàwó kan tá à ń pè ní Saudi. Bí gbogbo obìnrin bá rí báwọn nílọrin, kò sẹ́ni tí ò ní wọ àlìjánnà nù.
Bí Sàúdé ìyàwó bàbá yìí.
Ẹ gbọ́, bàbá yóò mọ hàǹtú lọ́wọ́.
Ní Sàúdé.
Hàǹtú bálùkùránì lọ́wọ́ ní ọlọ́hàn ń hàn lọ́nà.
Tọkọ ní ọ̀hàn.
Bọ́ba ní ọ̀hàn wàhálà dúdú ń hàn lọ́nà. Níbi títí wọ́n hàn tọ́ba ní Saudi yóò gbé wàhálà kalẹ̀ yóò wá bá. Tí ń bá tó ń padà lọ ní Saudi yóò sì tó padà wá fọ́ hàǹtú yìí. Saudi iná jí yìí wọn yóò tún lọ gbé kìnìkan náà. Kò wí pé ìráyè rí tẹ tọkọ rẹ̀ fi jáde láyé. Àwọn obìnrin àfọ òrí bá wọn.
Èyí tó ṣe lánàá dà.
Èyí tó ṣe dà. Ẹkọ àdúrà èyí tó ṣe lánàá dà. Dá wa lóhùn ọjà lọ. Àwọn tó kù tá à ń fẹ́ ìyàwó nísìnyí.
Kọ́lá àkìmú mínàlí kàmáyé.
Ọ̀jọ̀gbọ́n dáhùn náà àwọn ọ̀jọ̀gbọ́n torí bẹ́ẹ̀ tí ráwọn
Senegani.
Senegani wọ́n yìí fún yàn lóye lásán.
Tọ̀.
Wọ́n á wó yàn fún ní nǹkan ni.
Kéwọ́n wá jẹ àlífà worldwide.
Ìjà ní ìyá yìí fáwọn ẹni o fáwọn ọmọ yẹn ìyá yẹn yàrá. Wọ́n rí i pé Alhaji wa Kẹ́yẹdé Yẹ́musi alalẹ̀ àrẹ̀lẹ̀ àwòrán. Kọ́dà bẹ́ẹ̀ ń bá ń lera yìí kò ní í ṣe gìrìgìrì. Yọ́ọ́ máa rìn rẹ lọ ní bí alágẹmọ. Láti bí ìgbà ọba jẹrin nísìnyí tí ń bá a bọ̀ tá a tẹ̀mí ń wò báyìí. Kò sáré kọ́ máa kájú rí.
Àríbáàtú kọ̀bírún.
Nǹkan mẹ́rin ó burú, nǹkan mẹ́rin burú.
Lakin.
Ṣùgbọ́n.
Inda àríbáàtì akíbáù.
Àmọ́ lọ́dọ̀ àwọn mẹ́rin ló wá burú jù. Nìkẹ́nìkẹ́.
Nǹkan mẹ́rin kò dáa tẹ́lẹ̀ tá à ń bá ń bá a lọ́wọ́ àwọn èèyàn. Àwọn bàbá tó wá bá a lọ́wọ́ èèyàn eríṣi mẹ́rin míì ọwọ́ tó burú jáì ju àwọn yòókù lọ.
Ọgbọ́dọ̀.
Asambu nínú ṣáàbì kọ̀bí wọn.
Gbọ́dọ̀ ń bá ń ṣe Ọlọ́run kẹ̀bí ìhù ni.
Kódà.
Kódà. Ọ̀sọ́ tí ń ṣe mùkádàmù ló tí wọ́n fún mùkádàmù tí wọ́n ṣe báyìí lọ́sàn-án gan.
Kódà.
Kódà. Kódà ni.
Wọ́húwà nínú ṣèyíkì akíbáwù.
Ẹni tó wá dàgbà tó lọ́jọ́ lérí tí tó wá ń ṣe èrè. Eléyìí òun ló burú ju tọ̀dọ̀ òun lọ.
Wàhásà abúnà.
Ẹ wo bàbá yìí.
Laysa minhum.
Kò sínú wọn rárá.
Samiyan.
Ẹlẹ́ẹ̀kejì rèé o.
Ali isitigalu biduniya minali jahili kọbíwọ́n.
Kéèyàn wo máyé lónìí ìwọ ni, lọ́la ìwọ ni, lọ́túnla ìwọ náà ni.
Minali jahil.
Ọdún aláìmọ̀ ni.
Kọbíwọ́n.
Ó burú ni nítorí ẹ̀kọ́ máa wá ní wáhùn.
Wọ́n wà minali Alimi akíbáwù.
Gbogbo wa la jókòó yìí o, ó burú jù káàfọ́ ọmọ lépa ayé kiri. Ó burú jù.
Salisan.
Ẹlẹ́ẹ̀kẹta rèé.
Atakasulu fi tọ́ àti míjàmí ináàsì kọ̀bí òun.
Gbogbo ẹ̀dá Ọlọ́run, gbogbo ẹ̀dá Ọlọ́run la wí. Ká máa wá sọ̀rọ̀ ju bí tọ́lọ́run yìí.
Kọ̀bí òun.
Ó burú púpọ̀ jù.
Wọ́n wà mínàlì ulama akíbáwù.
Ẹ Suleiman akibaru minali ulama. Wọ́n máa pèrún.
Àfà.
Àfà.
Ọmọ kéwù.
Wọ́n wàá jókòó.
Akbaru.
Ó burú ju gbogbo téèyàn ń ṣe káàkiri láyé lọ.
Rabi'an.
Ẹlẹ́ẹ̀kẹrin rè, ẹni tó bá wà nù èyí tó bá wà níbi ipò yìí kọ́ dá kókó chẹ́ǹgì.
Chẹ́ǹgì.
Chẹ́ǹgì o, ibi à ń lọ ọ̀nà jìnnà.
Rabi'an.
Ẹlẹ́ẹ̀kẹrin rè.
Atakaburu minali aginiya ìkọ̀bí òun.
Bẹ́ẹ̀ lómi bá ti rí tọ́rọ́kọ́bọ̀ lápò rẹ̀ ẹnìkan ọ̀jọ́ lójúmọ́. Kẹ̀bí ihò ni ó burú ni. Kọ́gbẹ́nu òkè ńgbà tí ọbẹ̀ gbẹnu sókè sẹ́ni tí ó pé ọ̀ máa bá a sọ.
Ó ní 10 million lákàntì. Ẹnìkan sì dojú agbo ó lóun bun ẹnìkan 10 million. Akọ kí ló tún ṣe torí Ọlọ́run?
Ó ti tán.
Àtàkàbùrù.
Káàbọ̀ wa máa ṣe báyìí.
Mínàlí akíní àìkọ̀ bí ó.
Bàbá à ń rí nǹkan wò ń lọrin yìí fa.
Ìlànà akíbáwù.
Ebi mi kan lẹ dé tí wọ́n kọ̀ tí wọ́n ò dìde tí wọ́n ní kí ni ń ṣe yín. Abẹ́ gbàgbé ni bàbá wa ìmáàmù Mọ̀lẹ́. Ẹ sọ bí tẹ́ ẹ ti kéwú. Kàkẹ́ wa kàfi wa kàyí kàmá de wa. Tọ́ ọba rẹ ni tó ju ọ lọ, rẹ́spẹ̀tì rẹ̀ kọ́ lè gbádùn Ọlọ́run. Gbogbo àkúnlẹ̀ ẹ máa bá a so.
Máa ń sọ.
Máa ń sọ ìwọ pẹ̀lú bàbá rẹ dẹgbẹ́. Wọ́n náwó sí bàbá rẹ.
Salamu alaikum.
Salamu alaikum. Tọ́lọ́run ò pé mọ́. Tọ́lọ́run ní wàhálà jàǹdà àkà.
Mina sulli bir rahma.
Ẹ ha tọ́lọ́run dànù.
Bàbá yóò wá ṣe gírímọ̀
Bàbá yóò ṣe gírímọ̀ ìtẹ̀ jáde láyé.
Ibi à ń lọ nù.
Gbogbo òkè sàn àfitọ́ba rẹ̀.
Ni ò ní dáhùn.
Ni ò ní dáhùn.
Àtọ̀mẹ́kẹ́ àtàgbà ló bá pè wọ́n.
Àgbàlagbà. Nítorí eléyìí.
Lillahi qawmun.
Ọlọ́run ti sàwọn àkánu.
Lidari lè húlù ní àkàlásọ̀hún.
Tọ̀.
Bàbá wa àkántàntì gbogbo àwọn ẹni Ọlọ́run nínú ọkọ̀ àwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń fún lówó.
Wọ́n ní táwọn ọ̀bá rántí fún bàbá yìí lówó nú òde, wọn ò sì ní béèrè, wọn ò ní dààmú àwọn.
Ẹ rí nǹkan báyìí. Àwọn pẹ̀lú ìmáàmù sì rò pọ̀ mọ́ra wọn púpọ̀.
Lillahi qaumun.
Ọlọ́run láwọn èèyàn lọ́dọ̀.
Lidari lihuludi akhalasahum.
Ọlọ́run sà wọ́n lẹ́sà nítorí àlìjánnà.
Wọ́n sọ̀hún bíjẹ̀sí lílímùlìkì mọ́lànà.
Ọlọ́run wá sà wọ́n lẹ́sà, Ọlọ́run ọba wa yìí ó sà wọ́n lẹ́sà pé wọn ò mọ̀ fọ́ ba ní láyé.
Bíjẹ̀sí lílímùlìkì.
Yóò wá kó ọlá fún wọn rẹ̀ gẹ̀dẹ̀.
Allah.
Tó bù háyà bàbá.
Walau tarahu gadan fi dari mulukihim.
Bọ́lá ọba ní èèyàn ó rí wọn nínú ọlá wọn nínú tọ́lọ̀ máa kọ́ wá sẹ́ni tí ó rí.
Fi dari mulukihim.
Ibi tí wọ́n ti lu ọlá.
Kọ́dí tawájú mihulu yìí kàó ní tíjànà.
Wọ́n fún wọn ládé lọ́rùn táwọn yóò fi dá wọn mọ̀ pé àwọn tí wọn ò sí tẹ̀rí kà ń ṣekú sí ni.
Siru kama saru.
Bí wọ́n ti ṣe tiwọn ibi bàbá yìí ti ṣe tiẹ̀ jẹ́ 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 ẹ ẹja wa náà ṣe jẹ́ jẹ́ jẹ́. Ẹ wo Bẹ̀sítàmì.
Ṣéhù Bẹ̀sítàmì.
Pé bájá lọ́pàdé ẹnu èdè tó pè sájà ni pé kó lọ́nà ya kẹrí halimanzar ìwọ tó dá alẹ́ dá.
Ọsọ bẹ́ẹ̀ fàájà.
Ọlọ́run ní ajá sọ̀rọ̀ fún lẹ́sì.
Fún lẹ́sì.
Ajá bá ní ata àyíbá nàkṣà àmì nàkúsà. Bọ́lá ti so mí lójú olójú mẹ́rin, Ọlọ́run ló ń bínú sí ni àbílà tó kọ sí mi la. Ọlọ́run lọ́mọ iye ìgbà tó túbá kó tó Ọlọ́run tó gba tiẹ̀. Ká tó wá pa wá, ẹ dákun kówó jókòó jẹ. Wassalamu alaikum.
Ẹ ti gbé Ọlọ́run tóbi. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, bàbá ìmáàmù àgbà wọ́n ń ṣe àdúrà gẹ́gẹ́ bí ìṣe wọn fún bàbá wa mùkádàmù àgbà akramakumullah. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Lẹ́ẹ̀kan sí.
Ṣéhù.
Lẹ́ẹ̀kan sí.
Ṣéhù.
Wallahu yasimuka
من الناس لا تخاف دركا ولا تخشى ولا قوة إلا بالله العلي العظيم.
wala hawla Gẹ́gẹ́ bí ìṣe wọn. Bàbá Sẹ́ríkí Sálámà àtàwọn jàmáà wọn, wọ́n ti wà yín látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ti jíṣẹ́ bàbá fún wa ní àyè.
Masha Allah.
Maq'adu sidikin inda malikin muqtadirin rahman.
عند مليك مقتدر الرحمن. الرحمن علم القرآن.
Khalaqal insan.
خلق الإنسان.
Allamahu al-bayan.
علمه البيان.
Ọlọ́run ní bàbá máa ti ń jẹ́ maq'adu sidikin. Àlè bá lọ́dọ̀ ẹnìkan torí kò sẹ́ni ó ní lọ́dọ̀. Àyàfi lọ́dọ̀ ẹ̀ tó ṣe pé òun náà ni màlíkù, ẹni tí ń jẹ́ Màlíkù òun ló ní, ẹlòmíì ò ní látànáwá dòní tí èdọ̀lẹ́ ẹnìkan ò ní ní Ọlọ́run tí ò ní náà ní jẹ́ ọba tí ọba náà lọ́ba tí ń jẹ́ Malik ńbẹ̀ lọ jùrú wọn sí i.
Màlíkù.
Ọlọ́run tí jẹ́ Maliku yìí, Mọ̀kítàdérú Rahman, ọba tí òkun tipa rẹ̀ ọ̀ká.
Allahu akbar.
Abatọ́ kápá gbogbo ń gbogbo gẹ́gẹ́ bó ṣe kó ń lọ́dà gbogbo ń gbogbo. Kò sí nǹkan kan tí ń bẹ tó jẹ́ ẹ̀dá tí ó kì í ṣe pọ́lọ̀ lọ́dà. Bẹ́ẹ̀ ni òun á rìsáfù àyè ń fún gbogbo àwọn àlùmọ̀tàkùn lọ́dọ̀ rẹ̀ wá ní àyè ní wá wá kò sí lọ́dọ̀ ẹnìkan. Bàkà á sòdìkè ẹ̀ńdàmàlìkè mọ̀kítàdìrín lọ́dọ̀ ẹ̀ tí tún jẹ́ màlíkù.
Mukitadir, tipa rẹ̀ ká gbogbo gbogbo tá a mọ̀ àti gbogbo gbogbo tá a mọ̀.
Allahu akbar.
Á lóhun tóhun tẹ́ bá òun káànábì ṣàlàyé fún wa o.
Sallallahu alayhi wa sallam.
Kálẹ̀ bá ti bẹ̀ dá òun mà. Òun ló bá tọ́ kọ̀ òun tó jẹ́ Arrahman.
Allahu akbar.
Òun ní jẹ́ kí ni? Arrahman. Òun sì ní allamal Qur'ana. Gbogbo àwọn tí wọ́n ń kéwú tá à ń gbọ́ tó dàbí ká máa gbé wọn mì yìí. Ẹni ó fi mọ̀ wọ́n, òun ní jẹ́ Arrahman. Ìfìmọ̀ tọ́lọ́wọ́n ọba Arrahman ńlọ́jẹ́ jáde sọ́dọ̀ wọn. Bí irú ọmọ tó ké Kùránì fún wa sí nígbà bẹ̀rẹ̀ àgàgà bí ẹni tó mú iṣẹ́ ńlá tó ṣe pé òun náà lórí kéwú tí wọ́n ń wí Bahrawi ẹ́ Àìsà Al-Bahrawi afáwa Al-Miskinu Billah.
Dama Allah hayat Sheikh.
Ìmọ̀ ọ̀hún láwá di ntọ́rọ̀ fún wọ̀kù wọ́kú nínú núrùlà tó gbé sí i la. Tàbí nǹkan tí ń jẹ́ núrùlà yìí nánu al-ilm. Àfáàwá Imam Shafi'i radiyallahu ta'ala anhu.
Àmín.
Ọ̀nà shakawtu ila Waki' su'a hifzi fa arshadani ila tarkil ma'asi. لأن العلم نور من إلهي ونور لا يهدى لعاصي. Núrù Ọlọ́run ó gbé wo àwọn Ọlọ́run àfàyanu wọn. Arrahman allama al-Qur'an khalaqa al-insan. Gbogbo àwọn tá a jẹ́ èèyàn, ọba tó dá wa aládẹ́dá mi lẹ́yìn Ọlọ́run. Allamahul bayana. Báyìí lélẹ́yìí wá rí, báyìí lélẹ́yìí jẹ́, tí gbogbo ẹ̀ wá di tí ọ̀rọ̀ fún wọn wọ̀kúwọ́kú bíi ẹni ọmọ òwú tó máa ran pẹ̀lú gbogbo gègé tí wọ́n fi máa ran òwú tí wọ́n máa fà á tè. Ẹni wọ́n sọ ọ́ dàbẹ́ fún wọn lọ́ni ọbọ̀ ọ̀hún o a lọ síbẹ̀ látara pé olùbẹ̀rù Ọlọ́run ni bàbá wa Khalifa Sheikh Abubakar Yusuf Akayede rahimahullahu ta'ala Rahmatan wasi'a.
Àmín. Àmín.
Gbogbo àtà bá mà bẹ́ẹ̀ ká mà kí bẹ́ẹ̀ ni, gbogbo àtọ́kù díẹ̀ tá mà bẹ́ẹ̀ ká mà kí bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní ọba tó dá wa kì í ṣe hin kó tó wá pé hin hin rẹ̀ náà ní hin bọ́bá lọ́wọ́ kó ṣe híhìn nú wọ́n gbá àwọn èyí ń lọ bẹ̀ ni kì í sára rẹ̀. Sadaqallahu al-azim.
Allahu akbar.
Mo fẹ́ kí ẹ tó lọ Ọlọ́run kẹ́ bá wa ké Suratul Fatiha délẹ̀, Ayatul Kursi pẹ̀lú rẹ̀ láì ṣe bisimilayi mi lọ́tọ̀ fún un. Amana Rasul délẹ̀, Salata Tunjina délẹ̀, Salatul Fatiha wà dé ládé nítorí Ọlọ́run. Ó ti ṣe àbáta torí ẹ̀gbọ́kọ̀ nù kò sáyì padà fún un máa ń fún gbogbo ẹni tó bá ti rí bá wọn. Àmọ́ àlékún bẹ, àlékún bẹ, Àlékún bẹ tí máa bá rú wọn. Kọ́lá wọn jẹ́ kí bíbẹ bẹ́ẹ̀ rẹ̀ kọ́ máa jẹ́ tiẹ̀ náà.
Àmín.
Ẹ dákun tó lọ Ọlọ́run. Salatul Fatih.
آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ayatul Kursi.
بسم الله.
Masha Allahu la.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
ولا
آمين. بسم الله.
Okun.
Àwọn bàbá ní ó kún.
Suratal Inshirah.
Suratal Inshirah.
Kádàkùn.
Wọ́n ní kádàkùn kápánú kọ̀kẹ́.
Lẹ́yìn.
Lẹ́yìn.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Wọ́n ní Ayatul Kursi yìí.
Wákàtí tí mẹ́mẹ́.
Wákàtí tí ń bẹ ń bẹ.
Táwọn àfáà tó máa máa dúró.
Táwọn àfáà tó máa máa dúró.
Mẹ́jọ ni.
Mẹ́jọ ni.
Tí a bá sọ ọ́ di mẹ́sàn-án.
Téèyàn bá sọ ọ́ di mẹ́sàn-án.
Àìmọ̀ ló sún débẹ̀.
Àìmọ̀ ló sún débẹ̀.
Tí a bá sọ ọ́ di méje.
Téèyàn bá sọ ọ́ di méje.
Àbí mẹ́jọ.
Àbí mẹ́jọ.
Àìmọ̀ ló sún débẹ̀.
Àìmọ̀ ló sún débẹ̀.
Àmọ́ bí ìmọ̀ bá wà fún un.
Àmọ́ bí ìmọ̀ bá wà fún un.
Tó fẹ́ ké.
Tó fẹ́ ké Ayatul Kursi yìí.
Wákàtí mẹ́jọ.
Wákàtí mẹ́jọ ló ti yẹ kó dúró.
Àwọn àfáà wa sọ pé.
Wọ́n láwọn àfáà wa sọ pé.
Bọ́lá bá fi mọ ẹ̀yà bẹ́ẹ̀ tó sì ké mẹ́jẹ tó.
Bọ́lá ń bá fi mọ̀yàn bẹ́ẹ̀ tó sì dúró fún wákàtí mẹ́jẹ̀ẹ̀jọ yìí.
Èyí tí ó kọ́ fi ṣe khutbah yìí ni.
Èyí tí ó kọ́ fi ṣe khutbah yìí ni.
Òun náà ní Suratal Inshirah.
Òun náà ní Suratal Inshirah.
Wọ́n sì tún pè ní Sharh.
Wọ́n sì tún pè ní Wọ́n sì tún pè ní Suratu Sharh.
Òun kan náà ní yẹn.
Òun kan náà ní jẹ́ méjèèjì.
Alam nashrah laka.
Bismillah alam nashrah laka.
Torí wákàtí tiẹ̀ tí ń jáyà tiẹ̀.
Torí wákàtí tiẹ̀ tí ń jáyà tiẹ̀.
Mẹ́jọ náà ni.
Mẹ́jọ náà ni.
Àbá tí a mẹ́jọ ti mẹ́jọ.
Wọ́n ní tá a bá ti wá fi mẹ́jọ ti mẹ́jọ.
Ọ̀rọ̀ ẹni máa gún.
Ọ̀rọ̀ ẹni máa gún ni.
Alam nashrah.
Alam nashrah. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka wa rafa'na laka dhikraka fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Amina, amina, amina ya Allah.
Amana.
Amana kọ̀ọ̀kan. Bismillahir rahmanir rahim. Amana ar-rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minuna. Kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا. واعف عنا واغفر لنا وارحمنا. واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على القوم الكافرين.
صلاة تنجينا.
صلاة تنجينا. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا رب يا الله يا مجيب الدعوات. آمين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. صلاة الفاتح. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا ما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله.
Bó ti jẹ́ nu o.
Àwọn bàbá ní bó ti jẹ́ nu.
Bó sì ti rí nu.
Bó sì ti rí nu.
Lábẹ́ bó ti wá jẹ́ nu, bó ti wá rí nu.
Wọ́n ní lábẹ́ bó ti jẹ́ nu, bó sì ti rí nu.
Níbẹ̀rẹ̀ àdúrà wa yìí.
Níbẹ̀rẹ̀ àdúrà wa yìí.
Bàbá màmá lè.
Àwọn bàbá wa Ìmáàmù Màlẹ́.
Wọ́n tó àdúrà náà.
Wọ́n tó àdúrà náà.
Kárí gbogbo bí ọyẹ ọ kárí.
Kárí gbogbo ibi tó yẹ kó kárí.
Àlùfáà wo ni mímọ́ àgbà.
Àwọn bàbá wa onímọ̀ àgbà.
Rahimahumullah.
Rahimahumullah.
Lọ́kàn nù wọn sọ pé.
Lọ́kàn nù wọn sọ pé.
Idha tammal milhu fala tazidhu.
Idha tammal milhu fala tazidhu.
Ìwọ tẹnu rẹ ṣàǹfààní tálàáfíà wà ń bẹ̀.
Ìwọ tẹnu rẹ ṣàǹfààní tálàáfíà wà ń bẹ̀.
Ẹnu rẹ ọ̀sà ìgbádùn.
Ẹnu rẹ ọ̀sà ìgbádùn.
Ó wà pẹ̀lú àlàáfíà.
Ó wà pẹ̀lú àlàáfíà.
Ó sì ti wá tọ́ bẹ́ẹ̀ wò.
Ó sì ti wá tọ́ bẹ́ẹ̀ wò.
Ó sì dùn gbẹ́ngbẹ́ngbẹ́.
Ó sì dùn gbẹ́ngbẹ́ngbẹ́ng.
Àti iyọ̀.
Àti iyọ̀.
Tọbẹ̀.
Àtọbẹ̀.
Àti gbogbo ohun tí wọ́n fi
Àti gbogbo ohun tí wọ́n fi sí i.
Ó sì dùn ún.
Ó sì dùn ún.
Nígbà tó tọ́ wò.
Nígbà tó tọ́ wò.
Má torí pé onígan yọ̀ ń lè.
Má torí pé onígan yọ̀ ń lé.
Ìgàn
ìgàn ìgàn iyọ̀. Ìgàn iyọ̀.
Má torí pé onílé.
Má torí pé onílé.
Kó tún wá bù mí
Kó tún wá bù mí sí i.
Fúndì eléyìí.
Fúndì eléyìí. Àwọn bàbá Ìmáàmù Màlẹ́.
Ẹ ṣe.
Wọn lè ṣe.
Ó kún.
Ó kún.
Ó pé.
Ó pé.
Ó ṣàǹfààní.
Ó ṣàǹfààní.
Àtọ̀lọ́ fún yín lábẹ́ bẹ́ẹ̀.
Wọn lè àtọ̀rọ̀ fún yín lábẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe sùúrù dákun.
Ọlọ́run ṣe sùúrù dákun.
Ẹ̀san tí máa sẹ ẹni ọba ṣe bẹ́ẹ̀.
Ẹ̀san tí máa san ní ọba ṣe bẹ́ẹ̀.
Ọba san yín o.
Ọba san yín o.
Kí lẹ̀san tí máa ṣe ẹni ọba ṣe báwọn.
Wọ́n ní kí lẹ̀san tí máa san ní ọba ṣe báwọn.
Náà lọ́rọ̀ Ọlọ́run.
Òun náà lọ̀rọ̀ Ọlọ́run.
Tọ́lọ́run fún ànábì kó sọ fún.
Tọ́lọ́run fún ànábì kó sọ fún wa sallallahu alayhi wa sallam.
Ba'da a'udhu billahi minash shaitan.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa bihi nasta'in.
Jaa bil hasana.
Man jaa bil hasana.
Falahu ashiru amthaliha.
Falahu ashiru amthaliha.
Man jaa bis sayyi'a.
Wa man jaa bis sayyi'a.
Fala yujza illa mithlaha.
Fala yujza illa mithlaha.
La yuzlamu.
Wa hum la yuzlamun. Sadaqallahu al-azim. Aláàyà àmọ́mọ̀lẹ́ ọlọ́run sàṣà gba sẹ́yìn lẹ́sàn-án.
Ṣe àdúrà náà fún gbogbo wa.
Wọ́n ní gbogbo tẹ́ ẹ ṣe àdúrà náà fún gbogbo nígbà tẹ́ ẹ ṣe àdúrà fún gbogbo wa.
Ẹni tí ọ̀kárí àfẹnutọ́ bá ní kò sí tòun bẹ̀.
Kò sẹ́ni tí ọ̀kárí àfẹnutọ́ bá ní kò sí tòun bẹ̀.
A sì fẹ̀mí tẹ̀lé wọn.
A sì fẹ̀mí tẹ̀lé wọn.
Ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ.
Ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ.
Tá a tọrọ fún wọn yìí.
Tá a tọrọ fún wọn yìí.
Bóyá tá a fẹ̀mí tẹ̀lé wọn.
Gbogbo orí àwa tá a fẹ̀mí tẹ̀lé wọn.
Ọlọ́run fẹ̀sán bẹ́ẹ̀ kárí àwa náà.
Ọlọ́run fẹ̀sán bẹ́ẹ̀ kárí àwa náà.
Ọlọ́run mi ọmọ ẹ̀ta.
Ọlọ́run wa mẹ́ta mẹ́ta. Amínà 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 ya Allah.
Ọgbà yín yọ̀.
Wọ́n ní gbogbo ẹ̀yin yọ̀.
Ìpéjọ wa yìí.
Nítorí wà níbi ìpéjọ wa yìí.
Ẹ gbogbo yín ká dákọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n ní gbogbo yín ká dákọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Kò sáyè rẹ̀.
Kò sáyè rẹ̀.
Àmọ́.
Àmọ́.
Ọ̀kan nínú wọn.
Ọ̀kan nínú wọn.
Tó sì tún jẹ́ nínú wa.
Tó sì tún jẹ́ nínú wa.
Wọ́n ní Sheikh.
Òun náà ni bàbá wa Sheikh.
Suleiman.
Suleiman.
Al-Miskinu billah.
Al-Miskinu billah.
Ọba tó ṣe ní Yorùbá òun.
Ọba tó ṣe yín ní Yorùbá òun.
Ọmọdé da omi.
Ọlọ́mọdé da omi.
Nígbà kan sígbà míì.
Nígbà kan sígbà míì.
Ẹ máa bẹ níyàn lọ gbére.
Kẹ máa bẹ níyàn lọ gbére.
Lọ á kárí rere irú wọn tí
Kó sì wá kárí dèdè irú wọn tí wọ́n ń bẹ níyìn.
Tí wọn náà mà pé irú wọn ni.
Tí wọn náà mà pé irú wọn ni ọ́.
Fajazakumullahu anna kulla khair.
Ọlọ́mọ sábà sanyín lọ́sàn-án olóore.
Gbogbo ẹ̀yọ́ máa yára.
Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ ìyá wa.
Tẹ́ gbé àsíá Tìjàníyà lọ́wọ́.
Tẹ́ gbé àsíá Tìjàníyà lọ́wọ́.
Nínú ìjókòó wa alálùbáríkà yìí.
Nínú ìjókòó alálùbáríkà wọ̀nyí.
Tọ́wọ́ kalẹ̀ pèrè.
Tọ́wọ́ kalẹ̀ pèrè.
Tá a bá ń lásọ̀dọ̀ àfa àwọn àgbà.
Tá a bá ní látọ̀dọ̀ àfa àwọn àgbà.
Alladhi ajarahu Allah.
Alladhi ajarahu Allah.
Bàbá wa àlùfáà wa àgbà.
Bàbá wa àlùfáà wa àgbà.
Khalifa bàbá wa oníwúrì.
Khalifa bàbá wa oníwúrìdí.
Tí wọ́n fọ̀kan mú kan tí wọ́n ikú ọ̀mẹ́.
Tí wọ́n fọ̀kan mú kan tí wọ́n ikú ọ̀mẹ́.
Láàárọ̀ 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 lọ́sàn.
Láàárọ̀ láàárọ̀ lọ́sàn-án lọ́sàn-án. Lálẹ́ lálẹ́.
Ṣéèkù náà ni.
Ṣéèkù náà ni.
Wọn ò pera wọn ní nǹkan kan mi.
Wọn ò pera wọn ní nǹkan kan míì.
Àyàfi.
Àyàfi.
Mukadam.
Mukadam.
Àti.
Àti.
Bàbá wa.
Bàbá wa.
Sheikh.
Sheikh.
Abdulrahman.
Abdulrahman.
Mayaki.
Mayaki.
Àti.
Àti.
Bàbá wa.
Bàbá wa.
Máàmù wa gbàdé.
Ìmáàmù wa gbàdé.
Táàjọ pàdé táwọn ń béèrè pé ń ta pàdé pẹ̀lú rẹ̀ báwa wá wá.
Táàjọ pàdé táwa sọ pé báwa wá wá.
Ó sì wá ní gbà náà ló ń tiri ma.
Wọ́n sì wá ní gbà náà làwọn ti yán ọmọ.
Wọ́n tún dìjókòó mi bọ́lá ń fẹ́.
Wọ́n ní tó bá tó dìjókòó mi bọ́lá ń fẹ́.
Àní sáì náà hàn o.
Wọ́n là ní sáì náà hàn o.
A ní kó bá wá wá wá.
Wọ́n là ní kó bá wá wá.
Yóò sì ṣe aláǹfààní.
Tó sì ṣe wá láǹfààní.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Gbogbo yín gbà.
Gbogbo yín gbà.
Láì dẹ́nìkan sí.
Láì dẹ́nìkan sí.
Oríire nù dáadáa fún yín.
Oríire nù dáadáa fún yín.
Ọlọ́mọdé ó darí ibú.
Ọlọ́mọdé ó darí ibú.
Àti gbogbo ẹni ọba lè ṣe àmì fún rẹ̀.
Àti gbogbo ẹni ọba lè ṣe àmì fúnra ara rẹ̀.
Àmì mẹ́ta mẹ́ta.
Àmì wa mẹ́ta mẹ́ta kó gòkè. Àmín. Àmín. Àmín ya Allah.
Àwọn tá a dákọ̀ wọ̀nyí.
Ọlọ́wọ́n tá a dákọ̀ wọ̀nyí.
Àwọn ni wọ́n gba gbogbo alálejò.
Àwọn ni wọ́n gba gbogbo alálejò.
Bẹ́ẹ̀ ni.
Náà ni.
Bẹ́ẹ̀ sì ni.
Bẹ́ẹ̀ sì ni.
Khalifa.
Khalifa.
Bàbá wa.
Bàbá wa.
Sheikh.
Sheikh.
Imran.
Ibrahim. Ibrahim.
Niya.
Niya.
Kìí wa, kìí wa, kìí wa. Sheikh Ibrahim.
Sheikh Ibrahim.
Abdullah Iyas.
Iyas.
كيف حالك؟ أنت طيب؟ إيه؟ وكيف جماعتك؟ أنتم بخير؟ نسأل الله لكم توفيقا.
آمين.
وسدادا.
آمين.
ونحن معكم.
آمين.
في الدين والدنيا والآخرة.
آمين.
آمين.
آمين. آمين.
Lẹ́yìn gbogbo ẹ̀.
Wọ́n ní lẹ́yìn gbogbo ẹ̀.
Lẹ́yìn gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀.
Qul huwa Allah.
Qul huwa Allah. Inna a'tainaka. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 يا الله.
Àfáà mi tó máa kí òun bá jó kọ́pọ̀.
Àwọn bàbá wọn ní àfa àwọn tọmọkéwà àwọn bá jókòó pọ̀.
Máa kí òun mi lélẹ́yìí.
Wọ́n lọ́mọ kéwà àwọn lélẹ́yìí.
Àmọ́ àfáà mi ní bá jó kọ́.
Wọ́n ní àmọ́ àfa àwọn ni wọ́n bá jókòó pọ̀.
Imam Saaduddin, al-Imam Saaduddin.
Bàbá wa Bàbá wa Alimudir Imam Saaduddin.
Imam. Al-Imam.
Al-Imam.
Gafarallahu lahu.
Ọlọ́run bá ṣàlékún kẹ́kẹ́ rẹ̀ fún wa.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn òbí tó bí a.
Àwọn àgbàlagbà tí àwọn bàbá wa tara wọn jáde.
Ọlọ́run máa fi lọ́wọ́ hànú.
Ọlọ́run bá ṣàlékún kẹ́kẹ́ rẹ̀ fún wa.
Àti gbogbo àwọn.
Àti gbogbo àwọn.
Àkàránù wọn.
Gbogbo àwọn.
Jama.
Jama wọn.
Ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Látòkè délẹ̀.
Látòkè délẹ̀ wọn.
Látọ̀dọ̀ àwọn tó bí àwọn.
Látọ̀dọ̀ àwọn àgbàlagbà ni.
Kálẹ̀ kàkì.
Tẹwàá kalẹ̀ kàkì.
Látọ̀dọ̀ àwọn afá wa.
Látọ̀dọ̀ àwọn afá wa.
Kálẹ̀ kàkì.
Kálẹ̀ kàkì.
Bismillah.
Bismillah.
Qul huwallahu
Qul huwallahu inna atainaka. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid
ولم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Ẹ dákun, ní báyìí ètò wóró kan sí méjì náà ló kù. Àwọn àjàrà wọn dúpẹ́ fún àwọn àgbàlagbà lórí iṣẹ́ tí wọ́n ṣe. Àwọn àgbà Sheikh Sharafuddin Saaduddin Àjàrà, àwọn ni wọ́n ṣe kalimatu shukir nísìnyí, á sì pẹ́ envelope lẹ́yìn eléyìí o.